Gbogbo wa náà la mọ bí ọ̀rọ̀ àwọn terrorist ṣe ń lọ ní ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n iṣẹ́ yẹn ò ṣe dá sí mọ́. Báyìí pa kárí àwọn bàbá wa along nílẹ̀ tẹ́lẹ̀ ni àwọn ò ní deny wa, ṣùgbọ́n tẹ́ mọ̀ pé afẹnukùn wọn pọ̀. But now nísìn, àwọn náà mọ̀ pé àwa náà lẹ́yìn Ọlọ́run, àwọn ọ̀dọ́ yìí náà ni àwọn ní. Wọ́n dẹ̀ ti ready àti gbárùkù tì wá. So nígbà táwọn bá ti fọwọ́ tì wá lẹ́yìn, á láṣeyọrí. Ìjọba náà dẹ̀ tì wá lẹ́yìn. So kíní yóò pèsè pé àlàfẹ́ dá sí mọ́. Ìjọba ló máa sọ pé ẹ̀rìn báyìí, ẹ̀rìn báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, wọ́n sì fọwọ́ tì wá lẹ́yìn. So gbogbo àwọn Fúlàní tó ń já wá láti ibìkan, tó ń jẹ́ terrorist, tó ń jiyàn gbé ńlẹ̀ Yorùbá, tí wọ́n ń ṣe nǹkan yẹn, Ọlọ́run ọba yóò lo gbogbo wa láti dẹ́kun wọn láìpẹ́ láì jìnnà yìí. So bí a dẹ̀ sí mọ́ lọ, mo gbọ́ information kan ní Kìsì bí mọ́júmọ́ yìí, wọ́n tún pààyàn lálẹ́ mbẹ̀ tó ń já àwọn yẹn gbé ní Sòró lọ́dọ̀ wa mbẹ̀ yẹn, ẹ̀kọ́ ìlú tiwa níbẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ẹ òun lókè ògùn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti pa àwọn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń já àwọn yẹn gbé lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ṣẹlẹ̀ ń Kwara káàkiri. Ṣùgbọ́n mi mọ̀ pé lílọ tá a lọ bẹ̀, àtìlẹ́yìn àwọn bàbá wa àti tìjọba láàfin lọ. Kò ní sí pé ẹnìkan kan sọ pé bóyá a lọ dá ọwọ́ wú. Mọ̀dọ̀mọ̀kọ́ lọ́wọ́ gbà fún wa, Ọlọ́run gbà fún wa. Ọ̀dọ̀ bàbá mi Olúbàdàn náà ni mo ti ń bọ̀. Òun ló jẹ́ kí n dá yín dúró díẹ̀. Bàbá pè mí fún àwọn ọ̀rọ̀ kan láti fi ọ̀rọ̀ tómi tó rọrọ̀ pé bí nǹkan ṣe rí. So ṣe mọ̀ pé Ọlọ́run bá tó ní ayé tó lọ́run, òun ni mo ń gbé yẹn sípò, ó máa ń sin nǹkan bó ṣe wù ú. Òun lọ́ba tó fún wa lọ́jọ́ èní pé ẹ̀mí ó sì mọ wà lásìkò tá a wà yìí. Bẹ́ẹ̀ mi bá lọ ní 2021, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí á ti gbàgbé. Ọ̀pọ̀lọpọ̀ àgbọn ti gbàgbé gbò. Èèyàn mélòó ló rántí Àdògán mọ́ nísìn? Èèyàn mélòó ló ń bá mi rántí bọ̀dá bàtà ìbọn so ti yẹn sìn? Àfi pé bọ́lá òun ṣe fún mi ní opportunity nísìn tí mo dé, tí mo bá ń sọ ń pa wọn làwọn tó jó lólùfẹ́ mi náà mo bá mi sọ ń pa wọn. Tèmi tí wọ́n kú sí lọ́rùn ọ̀bá sọ ń pa wọn, kò sẹ́ni tí ó bá mi sọ ń pa wọn. Ọlọ́run nìkan ló kù tó lè bá mi dó tàwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn, torí pé kò yí sì kẹ́yìn bírú ọmọ yẹn kọ́kàn jáde kó fọkàn sálẹ̀ kó kú lójijì, kó rọrùn tí èdè ẹ̀sìn pé kọ́ lọ jalè, tí èsì pé lọ dódìyà lórí ìrìn ṣọ́ọ̀bù, pé lórí ọ̀rọ̀ Yorùbá náà ni wọ́n ka àwọn ọ̀nà léyìí sí tí àwọn gbẹ̀mígbẹ̀mí tọ́lọ́run fi ṣẹ́ tí wọ́n rán pé káwọn ọmọ gbẹ̀mí yẹn lójijì ni àwọn ọ̀nà Ọlọ́run. Ká tún dúpẹ́ lọ́wọ́ ẹni tó jẹ́ pé nígbà tóun dé, ó wò pé ah, ọmọ Yorùbá làwọn ọmọ yìí náà ń kẹ́tẹ́ sí wọn yóò dáa, ó sì tú wa lẹ̀. Ah, Ọlọ́run bá tó láyé tọ́lọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ yóò tí bàbá Tinubu lè ṣẹ̀ tó lè bí wọ Ọlọ́run, Ọlọ́run dákun bá ń túlẹ̀. Gbogbo tí bàbá yẹn bá wá ń béèrè wọlá àwọn tí ó jẹ́ pé níbi tó ń lé mi sí yẹn, tí n bá ti ń rántí ń pa wọn pé ah, ta ló fẹ́ bá mi dúró tàwọn pípò yìí, inú tó yẹ pé mo fi ń parókùn mi ọkọ̀ lọ́hùn, inú mi máa ń bàjẹ́. Ṣùgbọ́n náà dídé tí mo dé yìí nísìn, at least mo free láti sáré káàkiri láti support àwọn ọmọ wọn àtàwọn ẹbí wọn. Ọlọ́run bá mi support bàbá Tinubu.
Onídùúró àgbà.
Ọlọ́run bá mi support bàbá Tinubu. Ọlọ́run ní padà lẹ́yìn bàbá yẹn, kò ní padà lẹ́yìn gbogbo wa náà. Gbogbo ẹni tó bá wá fẹ́ràn mi, ẹ mọ̀ pé irú bàbá yẹn àtàwọn ọba yẹn, ẹ mọ̀ pé ẹni bá mi bú wọn, àti kẹ́ mọ́ bá mi yìn wọn, kẹ́ bá mi ṣàdúrà fún wọn. Ọlọ́run bẹ̀yìn, mo fa àwọn tó nílẹ̀ bẹ̀yìn lórí ìrìn àjò tá à ń rìn yìí nísìn. Àwọn bàbá yẹn náà ni wọ́n lè dúró tiwa tàbí lè láṣeyọrí. Tí wọ́n bá dúró tiwa, kò sí nǹkan tá a lè ṣe o. Ṣùgbọ́n tí wọ́n bá dúró tiwa, tí wọ́n ní ẹ̀yin ọmọ yìí, bí wọ́n ṣe ń jí wa gbé, wọ́n ṣe ń pa wáyé, àfọwọ́sí ẹ̀sùn bẹ̀ ẹ̀ bá ti ní bàbá nìyẹn, a lè jàjà ẹ̀. Ọlọ́run wà pẹ̀lú wa. Ọlọ́run ní ṣíṣe. Mo dúpẹ́ o, mo dúpẹ́ gan. Ẹ kú wọ́n lé ẹ kú àbẹ̀wò.
Sókè, sókè, sókè. Ẹ ṣé gan, ọ̀gá. Lagos State.
Lórí bí ìrìn àjò yẹn ṣe máa lọ, bá a ṣe bẹ̀rẹ̀ kínní yẹn, àwọn tó jẹ́ àwọn ọ̀gá yín ó fún ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Èmi ò ní sọ nǹkan, Ọlọ́run bá ló ní kọ́sàdé nǹkan mọ̀ọ́sẹ̀ o. Ṣùgbọ́n tí mi ò bá rí green light nǹkan, mi ní sọ nípa ẹ̀. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn, ẹ jẹ́ ká ṣera wa lọ́kàn. Láìpẹ́ láì jìnnà, àjọ á ṣèpàdé tí gbogbo ọjọ́ ọmọ ibi tá a fẹ́ dúró sí. Ẹ láti nífẹ̀ẹ́ bàbá Tinubu.
A ní bàbá Tinubu jà, bẹ́ẹ̀ ni.
Kéde ẹ̀sìn Yorùbá Nation ló ṣiṣẹ́ fún ọ̀rọ̀ ẹ̀yìn ni. Inú ẹ̀wọ̀n ni mo wà ní Kútọ́nù ní bàbá Tinubu fi wọlé president Nàìjíríà. Bí òfin mi lẹ̀ yọ wọlé second time. Arakún ni ọjà abáni ṣe ti understand? Ọ̀dọ̀ Yorùbá ni wá bọ̀ ó wò pé ọmọ Yorùbá làwọn ọmọ yìí náà àdẹ́pà yẹn àjálẹ̀ àṣẹ nǹkankan. Fúlàní mọ́pàá rẹ̀ wa mọ́ là ń sọ. Ẹ fi wọ́n lẹ̀ lọ sí Sunday lẹ̀. Onímọ̀ ọbọ̀ lé ọmọ wa ní Ọlọ́run jẹ́.
Rárá. Ọ̀gá wà bí. Ó yẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ọ̀gá wa mi o, ọ̀gá wa mi. Ẹ jókòó, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jókòó. Ẹ jẹ́ ká jókòó.
Olúwa mi. Take it alive.
Akọni Oòduà. Lagos State, Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. A fẹ́ kí ọ̀gá wa Kílà Ìsọ̀lá òṣìṣẹ́ o, a fẹ́ kí ọ̀gá wa Kílà kan wá gba gbogbo Lagos State ní ìmọ̀ràn ọ̀rọ̀ yanjú. Kílà lọ pè wọ́n lọ. So látàbẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run. Mo rí pé ọ̀gá dárúkọ àwọn tó kú nínú struggle, ṣùgbọ́n ṣe mọ̀ pé àgbáyé wa rèé, Ọlọ́run ò ní pa fún wa. Mo èmi fẹ́ fi àsìkò yìí rán ọ̀gá létí pé nínú Lagos State a sọ àwọn kan nù. Mo fẹ́ ká ṣe one minute silence fún wọn. Orúkọ wọn Saki Ọ̀fìn Kàmọ́rù àti Aríbọn Iyọ̀, a jọ bẹ̀rẹ̀ struggle yìí ni.
Àti Bishop Macaulay.
So, Bishop Macaulay, wọ́n jẹ́ mẹ́ta àti wọ́n jẹ́ mẹ́rin nínú Lagos State.
Àti Yèyé Lúfẹ̀.
Yèyé Lúfẹ̀, ó di márùn-ún.
Ọlọ́run forí
Ọlọ́run forí gbogbo wọn.
So ẹ jẹ́ ká fún wọn ní one minute silence. Kọlọ́run kó bá a foríjì wọn. Ní báyìí, national anthem, fẹ́ni tó bá mọ̀ leader.
Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ọjà! Ọjà! Ọjà!
Ẹ ṣé.
Olúwa mi sọ bẹ́ẹ̀.
Yorùbá Nation yìí, òun náà fi mọ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Níbẹ̀ ládẹ ti rí problem bọ̀, adúpẹ́ lọ́wọ́ pé gbogbo ọmọ Yorùbá ò padà lẹ́yìn wa.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá Nation náà fi mọ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Tí a bá wá ń sọ̀rọ̀, kò sí bá a ṣe mọ sọ tí Yorùbá Nation ní
Tó ní jáde.
Gbogbo ìgbà lọ́sàn-án lóru tí n bá ti pè é lẹ́ mọ́ ń jẹ́ mi. Ọlọ́run bá mi jẹ́ yín tẹ́ bá ti ń pè Ọlọ́run yóò mọ̀ jẹ́ yín ni. Àwọn tó láyò ní padà lẹ́yìn ògùn ọ̀dẹ̀ ní fẹ́ jẹ́ yín wẹ̀. Gbogbo tẹ́ ń béèrè ní ti dáadáa ní oore, Ọlọ́run bá mi ṣe fún yín. Gbogbo wàhálà yín kìràkìrà lórí ọ̀rọ̀ Yorùbá, àyẹ́ láṣeyọrí, àjọ láṣeyọrí ni ẹni tẹ́ni àná o. Gbogbo ẹ̀kọ́ àfaradà, ẹ̀kọ́ àfaradà, because àfaradà ni kéèyàn nífẹ̀ẹ́ yẹn láì jẹ́ pé mo lówó kan tí mo ń gbé fún yín, ẹ náwó ara yín, ẹ ṣe wàhálà. Kálukú ẹlòmíì ti ta nǹkan rẹ̀ lórí ìrìn pé ojú ọ̀gbọ́dọ̀ tí ọjọ́ rẹ̀ gbọ́dọ̀ ti ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ ti gbọ́ ojú ọ̀wá ní ti gbogbo yín náà, ojú òní ti yín o. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yín, Ọlọ́run ọ̀dẹ̀ nípa yín rẹ̀. Ẹ̀kú àdó tì mí, ẹ̀kú àdó tì mí. Ẹ̀yin náà mọ̀ pé tó ẹni tí Ọlọ́run bá fẹ́ nírú nǹkan tó ṣẹlẹ̀ sí wa yẹn lè ṣẹlẹ̀ tí ó dẹ̀ tún wà nígbà àsìkò tó wà yẹn. Ọlọ́run bá àdúpẹ́ fún ọ, Ọlọ́run ló fẹ́ wa bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ká dúpẹ́ fún gbogbo àwọn bàbá wa lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, gbogbo àwọn baálẹ̀ Yorùbá pátápátá. Tabaníkà mọ̀ dákọ̀ akẹ́wọ̀n kọ̀ sọ́ba tí ò gbé fún wa bẹ́ẹ̀ látòrí bàbá wọ ní wálẹ̀ bẹ́ẹ̀, bàbá wọ Olúbàdàn, Olúgbọ́n, lọ́wọ́ káàkiri orílẹ̀ kẹta, bàbá.
Wa Bàrígà Típsì Àtáọ̀jà Òṣogbo, gbogbo ọba ilẹ̀ Yorùbá pápátá, Ajérò, bàbá wa Ajérò Èkìtì, bẹ́ẹ̀ ni Olùkẹ́rẹ́, Ọlọ́wọ́, gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, mélòó ọba mélòó afẹ́ dákọ, ọba Alẹ́sà, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, kábíyèsí Olúgbọ́n Francis Olúgbọ́n, Ọlọ́run jẹ́ mi gbogbo wọn gùn. Káwá dúpọ́ lọ́wọ́ ẹni tí a bẹ̀ tó gbọ́. Táwọn bàbá bá bẹ bàbá Tinubu tí ò bá gbọ́, mo máa ń sọ gbogbo ọ̀sùn tá a fẹ́ ṣe, a sì wà lẹ́yìn odi náà ni. A gbìyànjú ni Ọlọ́run bá ní mo dé ìgbìyànjú ẹ̀dá ládé. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá Bọ́lá Tinubu ó gùn dáadáa. Ọlọ́run mọ́ pa bàbá yẹn rẹ, Ọlọ́run mọ́ pa rẹ. Gbogbo táwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ ṣe fún wọn. Ọlọ́run bá tó ní mí tó jẹ́ kẹ́ nífẹ̀ẹ́ mi, ìfẹ́ mi lẹ́ni, ìfẹ́ mi lẹ́ni o, mo fi Ọlọ́run búra. Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yìí, Ọlọ́run bá mi nífẹ̀ẹ́ yìí. Tó ń bi tí nǹkan dé dúró, àdúpẹ́ pé inú ilé yìí náà láti jọ bẹ̀rẹ̀ tó tó di pé àwọn ìjọba àtànẹ́lẹ́ wa kó ń bẹ̀, wọ́n bá wọn tó lè bàjẹ́ jẹ́, wọ́n sì tán lè ṣe, wọ́n dẹ̀ pa àwọn tó yí Ọlọ́run kádàrá pé ẹ̀mí wọn bọ̀ látọwọ́ wọn. Àwọn tó pàdé kan tó padà wà táì wọ́n pa ìyá torí ikú wàhálà mi náà lọ́pàá ìyá mi náà, àwọn ọ̀nà Ọlọ́run. Bàbá mi wá ní ẹnìkan ó di ọlọ́jà, ẹnìkan ó sì tún lé.
Nǹkan ló máa tú bẹ́ẹ̀ ni.
Ká dúpẹ́ fún ọlọ́ẹ bàbá wa Tinubu tọ́lọ́ ń lò pé kó tú wa lẹ̀. Ọlọ́run bàbá wọn yóò mọ̀ bá wa tú àwọn náà lẹ́nu gbogbo ọ̀nà.
Màámi jẹ́ ti gbọ́ rí nílẹ̀ Yorùbá wípé ọmọ Yorùbá ń kó sínú ìṣòro kan tó rẹ́ni tó ń gbà jáde rí?
Ah, kò ṣẹlẹ̀ rí. Ọlọ́run wà lẹ́yìn Sunday.
Alẹ́ tó jẹ́ àkọ́kọ́ tó ṣerú nǹkan bẹ́ẹ̀ nílẹ̀ káàárọ̀ òjìrè. Ó ṣá! Màá tún wá fẹ́ kí tún bá wa kí bàbá Professor Banji Akíntóyè torí wà ní pé wọ́n ní tí ọmọdé ò bá tán, wọ́n ní bàbá àròbá, àròbá sì ní bàbá ọ̀tọ̀. Sábà rí àwọn tó dàbẹ́ pé wọ́n sọ fún wa pé ẹ̀tọ́ báyìí lọ́wọ́ tó jẹ́ tọmọ Yorùbá, ẹ̀tọ́ báyìí ló yẹ wá, tábà mọ ẹ̀tọ́ wa ṣá máa jà ní. Tó lóyún bá mọ ẹ̀tọ́ wọn ṣá máa jà ní. Ẹ bá wa kí bàbá Professor Banji Akíntóyè.
Bàbá wa Professor Banji Akíntóyè, bàbá àgbà, á kí yín o, ẹ ṣé o fún ipa takuntakun tẹ́ ń kó lórí pé kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó lè dúró, Kó gba òmìnira, ká bọ́ kúrò lọ́wọ́ àwọn amúnisìn, káwa náà di òmìnira ara wa, ká lọ sóko bá a ṣe fẹ́, ká dáyé orí wa.
Kó gbọ́ òmìnira. Bẹ́ẹ̀ni.
Ìgbà tó wà lọ́wọ́ wa ó tó wa jẹ. A dúpẹ́ lọ́wọ́ yín o, àgbà àgbòní tán lórí ilẹ̀.
Màá tún wá fẹ́ kẹ́ ìyá wa kẹ́ bá wa kí àwọn bàbá wa kan torí pé wà ní kó máa sọ nǹkan pé tí ó bá jọmọ Haúsá ló wà ń bẹ̀ agbèlè. Inú mi dùn, gbogbo ara rí Buhari àrà tó fi wá dá, torí dẹ̀ mọ̀ pé Fúlàní lòun, ó dẹ̀ dúró pẹ̀lú àwọn Fúlàní tiẹ̀. Tẹ bá rí àwọn èèyàn oríṣiríṣi bẹ́ẹ̀ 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 náà tí wá di ọ̀dọ̀ bàbá tí bàbá wa tó jẹ́ Tinubu, tọ́dẹ̀ pé ká ní bẹ́ẹ̀ pé Ìgbò àbá Haúsá ló wà ń bẹ̀ nàbí Fúlàní, wọn ò ní jẹ́ kó lóye wálé o. Bàbá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa ti wà ìyẹn bàbá Májàsọ́lá. Ẹ bá máa fẹ́ kẹ́ bá dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu lórí nǹkan tí wọ́n ṣe fáwọn ọmọ káàárọ̀ òjìrè lórí ọ̀rọ̀ yẹn. Ìyáláyà.
Àti yín o, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ṣe lórí olóyè Sunday Igboho. Mo dẹ̀ á Àti bàbá wa Ọ̀ọ̀ni Òòṣà, mo
Àti bàbá Aládọjà. Àti Ọ̀ọ̀ni Òòṣà. Gbogbo àwọn kábíyèsí wa nílẹ̀ káàárọ̀ òjìrè àtàwọn ọba tó kù pátápátá.
Ọba tó kù, adúpẹ́ lọ́wọ́ yín o, dídóró Olúgbọ́n, gbogbo yín la kí lórí ọ̀rọ̀ Sunday Adéyẹmọ Òòṣà tẹ́ ẹ̀ jẹ́ kó kú sẹ́yìn odi.
Ìgbòho.
Àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Lódùmarè lágbára tó àwọn tó nílé ayé tẹ́ wá bá wa ṣe nítùbí nùbí. Ọlọ́run a máa wà pẹ̀lú ẹ̀yin náà, ẹ wà ní rí dààmú o, àwa délẹ̀ lérí o, ikú wà nípa wa ní rèwerèwe o. Gbogbo àwọn tó ń ṣe ní òtítọ́, gbogbo àwọn ọmọ tó dúró ti Ìgbòho Òòṣà ó bàbá Dámilọ́lá, ikú wà nípa wọn o. Àti gbogbo àwọn ọ̀gá mi Èṣù, gbogbo yín Iron Lady, gbogbo wa, ikú wà nípa wa. Àwọn ìdílé warrior, mo kí gbogbo yín kílà, ẹ kú iṣẹ́ takuntakun, àdélẹ̀ lérí ní orúkọ Jésù, ní agbára Ọlọ́run.
Ẹ jẹ́ ká tún máa wọ́n ti máa sọ àwọn pé kókókó là ń rán fún adití fún àwọn bàbá wa tó dẹ̀ bí i pé tọwọ́tọwọ́ lábí sọ o, wọn lórúkọ là ń pọ̀ baládé Ẹ wípé kọ́ rántí pé tó bá ti di pé agbára kò lọ́wọ́ Yorùbá, tí Fúlàní bá bọ́ síbẹ̀,
Bẹ́ẹ̀ni. Tó bá bọ́ síbẹ̀,
ṣẹ̀kó wàhálà tún ní fún ọ̀ràn Yorùbá. Tí Ìgbò bá bọ́ síbẹ̀, wàhálà ní fún ọ̀ràn Yorùbá. Wọ́n jẹ́ ká fi
bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣiṣẹ́.
A fẹ́ lọ sóko ẹrú.
A fẹ́ lọ sóko ẹrú, ẹ bá ṣe láṣẹ pé o, olúkálùkù kó máa lọ, olúkálùkù kó mọ ọ̀nà ẹ̀. Ẹ jọ̀ọ́, kẹ́rù mọ́ Wọ́n fà o, káwa náà ká délẹ̀ lérí.
Kí wọ́n fà mọ́ rẹ̀ wọ́n fà. Bẹ́ẹ̀ni.
Yorùbá tẹ̀ sí délẹ̀ lérí lágbára Ọlọ́run, lágbára ẹ̀yin bàbá wa tó wà lórí òde. Àwájú ṣe fún yín o, gbogbo tẹ̀ tó ní rọ́ o, ẹ bá wa ṣe kó yanjú o, ẹ jọ̀ọ́, ẹ ṣe kó yanjú, ẹ má yẹ kó ọmọ Ìgbò kó lọ bọ́ síbẹ̀, má yẹ kí mọ́là kó lọ bọ́ síbẹ̀.
Ẹ má jẹ́ Fúlàní bọ́ síbẹ̀ o. Fúlàní ẹ̀rí bó ṣe ń pa wá ní ìlú Ìbàdàn, wọ́n pa wá lónìí, wọ́n tún kọ́ odindi ọba.
Ọba kan ló tún ní wọ́n pa.
Odindi ọba.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe o, mo bẹ̀ yín Tinubu, bàbá wa, mo bẹ̀ yín.
Aláṣeyọrí la máa ń
Ẹ jọ̀ọ́, mo fi orí adé, mo fi bẹ̀ gbogbo yín, ẹ̀yin ọba wa, ìtúbọ̀ ṣe o. Ẹ àjùṣe fún yín o, ẹ ní ṣàbọ̀ṣẹ́ o. Ẹ ọkọ̀ ojú omi ojú ayé gan tó ló ń takùn yín yẹn, wọ́n ń tọra wọn nítorí ọmọ Yorùbá ni.
Ọmọ Yorùbá.
Wọ́n láti jẹ́wọ́ ọmọ ọkọ torí ẹ̀ kì í ṣọmọ àlè. Ẹ túbọ̀ ti Sunday lẹ́yìn, ká túbọ̀ délẹ̀ lérí gbogbo àwọn ọmọ Yorùbá. Wàhálẹ̀ òdẹ̀ ní já sásán o. Sunday olóyè ọmọ Adéyẹmọ, wàhálà ò ní já sásán lágbára àwọn tó nílé ayé. Tó bá ṣe ń lò á máa dùn ní. Ẹ̀yin bàbá wa náà, tẹ bá ṣe ń lò á máa dùn ní. Àwa náà ta dẹ̀ ń tẹ̀lé yín náà, àwa ní púpọ̀ wọ̀wọ́ o. Káwọn náà bá ṣe ń lò á máa dùn ní o. Lágbára àwọn tó nílé ayé, ó ti rí bẹ́ẹ̀, àṣẹ ti Ìgbòho.
Òòṣà! Òòṣà!
Ìbẹ̀jú lẹ ti wá báyìí. Ẹ́
Ìbẹ̀jú làwa ti wá báyìí.
Ṣe ti gbọ́ báyìí?
Lábẹ́ ọ̀gá wa Ẹnjìnìà Adésínà, èmi ní CSO wọn.
Ọlọ́run Elédùmarè wà pẹ̀lú yín. Ẹ wá sí ọ̀dọ̀
ọ̀gá wa number one, Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó bàbá Dami, kọ́lọ́run má pa wọ́n fún wa.
Àṣẹ.
Láwọn alálẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ. Bàbá ẹ rà sà. Ẹ jẹ́ kí ló kọ yín sà? Jubril Wahab láti Ìbẹ̀jú Lẹ́kì. Yes, sir. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí sà?
Wá bá ọ̀gá wa olóyè Sunday Igboho Adéyẹmọ, ẹkùn ọkọ Fúlàní.
Ẹ wá bá wọn ṣe kí ni?
Wá bá wọn ṣe àjọyọ̀ welcome back to Nigeria.
Okay, sir. Àní kì í sáwà sí. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ẹ rà sà. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Alhaji Àkànbí Jimoh.
Alhaji Àkànbí Jimoh.
Àkànbí, Àkànbí Jimoh.
Àkànbí Jimoh. Láti ibo sà?
Láti Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, kí ni ẹ wá sí níbí báyìí sà?
Wá kí Ìgbòho Òòṣà, owó bàbá Dami.
Ẹ wá kí wọn fún kíni sà?
Òkè mo dẹ̀ ti àá náà, mo dẹ̀ ti kí gbogbo wa náà, gbogbo àtàtú wà náà pé àti ewu.
Ẹ àwa ní fún sáwà sí láṣẹ Ọlọ́run. Lágbára Ọlọ́run. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí lórúkọ yín?
Alhaji Àkànbí Jimoh.
Alhaji Àkànbí Àkànbí Jimoh. Okay sir. Ọlá wà pẹ̀lú yín. Koiki Media bring the work closer to your doorstep. Ẹ máa bá wa ká lọ. Ẹ jọ̀ọ́, ń bá wa share bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ìlú Ìbàdàn ní agbègbè Sókà. Ẹ jẹ́ kó lọ fà. Àwọn ògo ọmọ wà níbí báyìí. Àwọn ògo bàbá, àwọn bàbá tí wọ́n fi ń tọrọ bàbá torí ọjọ́ ọ̀la. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Daddy wa, yẹra sà. Yes sir. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Aṣojú Isiaka.
Ẹ?
Aṣojú Isiaka.
Aṣojú Isiaka. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí sà?
Àwa kí bàbá wa olóyè Sunday káàbọ̀ sórí ilẹ̀ bàbá ẹ̀.
Sílẹ̀ bàbá ẹ̀. Ó dáa. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ ṣé gan ni. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Bó ṣe ń lọ, Koiki Media bring the work closer to your doorstep. Òní ní February 22, 2026. Ìjọba bàbá mi, ẹ ra sà. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà? Ọbaṣẹ́gun Olúòkun. Ẹ jọ̀ọ́, láti ibo ni ẹ ti wá sà?
Láti Badagry.
Láti Badagry. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí?
Àwa kí ọ̀gá wa olóyè Sunday Igboho Òòṣà, welcome back. Àwa kí wọn sílẹ̀ wọ́n lù Ìbàdàn. Ọlọ́mọdé ọba jẹ adélẹ̀ lórí rọrùn ní ọkọ mọ́sẹ̀ mi nìkan kan wà kí nǹkan mọ́sẹ̀ náà wà náà lágbára lọ́wọ́ Ọlọ́run kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀.
Àṣẹ, àṣẹ. Once again, Koiki Media bring the work closer to your doorstep. Láti ẹgbẹ́ wo ni ẹ ti wá?
Yorùbá Nation.
Koiki Media bring the work closer to your doorstep. Òun náà lè àti gbọ́ yẹn bí ó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní Sókà ní ìlú Ìbàdàn.
Yorùbá Nation.
Ṣé ẹ ti rí wọn báyìí? Láti ìlú Èkó. Welcome back, Ìgbòho Òòṣà, from Lagos State. Island. Island. Once again, Koiki Media bring you closer to your doorstep. Ẹ rà sà. Daddy wa. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Kọ́mọláfẹ́ tí alias ẹ̀ ń jẹ́ Kérégúngún.
Kọ́mọláfẹ́ tí alias ẹ̀ ń jẹ́ Kérégúdú.
Kérégúngún láti Badagry, Lagos State.
Láti Badagry, Lagos State.
Yes.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbà?
Àwa kí ọ̀gá wa káàbọ̀ sí orílẹ̀ bàbá ẹ̀ pé ó kú ewu.
Ewu náà kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ohun tó mú wa wá sí ibí báyìí nìyẹn.
Náà láti gbọ́ yẹn. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ṣé gan ni bàbá wa. Láyọ̀ tẹ́ fi lé sí náà lẹ́ máa bá. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní Sókà ìlú Ìbàdàn. Ẹ rà sà. Ẹ rà dáàdì wa. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Síkẹ́lì Ọládélé láti Ìbẹ̀jú Lẹ́kì.
Ìsìkẹ́lì Ọládélé láti Ìbẹ̀jú Lẹ́kì. Yes sir. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ sà?
Àwa kí ọ̀gá wa ni wọ́n kábọ̀, wọ́n kú ewu, ewu náà kì í pa àwòdì, tí wọ́n dé padà sínú ilẹ̀ bàbá wọn. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé gan ni. Ó dáa, ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá sà. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ̀gbọ́n mi, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín?
Orúkọ mi ni Síkírù Azeez.
Síkírù Azeez láti ibo sà?
Láti Àjà Ìbẹ̀jú Lẹ́kì Local Government.
Àjà Ìbẹ̀jú Lẹ́kì Local Government. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ wá sí níbẹ̀ sà?
Níta wá ṣe ni pé àwa welcome back ọ̀gá wa, olóyè Sunday Igboho, ọ̀gá tiwa, bàbá tiwa, ọ̀gá tiwa, olórí tiwa, àwọn làwa kí.
Òun náà lẹ ti gbọ́ yẹn.
Láti wá báyìí sà.
Láti Ìbẹ̀jú Lẹ́kì ni wọ́n ti wá kí bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ìlú Ìbàdàn ní agbègbè Sókà fún welcome back ilẹ̀ padà wá sí ilẹ̀ bàbá bàbá wọn. Ẹ ṣé gan ni. Ọlọ́run á dúró tì yín. Bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ ṣé, ẹ ṣé, ẹ jẹ́ kó lọ fà ẹ jọ̀ọ́. Ẹ ṣe bí bẹ́ẹ̀ ṣe lè rìn. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ rà sà.
Ẹ káàbọ̀.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Shamsuddin Agoro láti Ìbẹ̀jú Lẹ́kì Local Government, Lagos State.
Lagos State. Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ sà?
Àwa kí bàbá wa, ọ̀gá wa, olóyè Sunday Ìgbòho Adéyẹmọ Ìgbòho Òòṣà, ẹkùn ọkọ Fúlàní, owó baba Dámì.
Fún kí nìyẹn sà?
Pé wọ́n káàbọ̀ sí ìlú bàbá wọn, wọ́n káàbọ̀ padà sórí ilẹ̀ bàbá ńlá wọn.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín sà?
Shamsuddin Agoro.
Shamsuddin Agoro láti ìlú Ìbẹ̀jú Lẹ́kì
ìlú Ìbẹ̀jú Lẹ́kì Local Government, Lagos State.
Ẹ ṣé gan ni. Ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó wà ní ìlú Ìbàdàn ní agbègbè Sókà sí àyè. Àwọn èèyàn láti Ìbẹ̀jú Lẹ́kì, àwọn ògo sí àyè, àwọn ògo láti Ìbẹ̀jú Lẹ́kì. Ẹ ṣé, ẹ jẹ́ kó lọ fà. Ẹ jọ̀ọ́ bọ́dà mi, ṣé wàá pa? Ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Orúkọ mi ni Comrade Akínkúnmi Babalọlá aka Akínmalówó láti Ìbẹ̀jú Lẹ́kì, Lagos.
Láti Lagos. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbẹ̀ sà?
Òní jẹ́ ọjọ́ ńlá, ó jẹ́ ọjọ́ ayọ̀, ó jẹ́ ọjọ́ tí inú gbogbo àwa tá a jẹ́ ọmọlẹ́yìn olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ tí inú gbogbo wa dùn jùlọ láti wá kí wọn káàbọ̀, nítorí pé látọjọ́ tí wọ́n ti dé, àwa ò tí ì ráyè láti wá. So òní ní ọjọ́ tí a fi ọjọ́ sí láti wá kí wọn káàbọ̀ nílé wọn nìbàdàn bí ní Sùkà.
Ẹ ṣé gan ni. Elédùmarè á wà pẹ̀lú yín. Ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí lórúkọ yín sà?
Orúkọ mi ni Comrade Babalọlá Akínkúnmi aka Akínmalówó láti Ìbẹ̀jú Lẹ́kì, Lagos.
Ẹ ṣé gan ni. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà tó wà ní agbègbè Sọ́kà nílùú Ìbàdàn, òun náà ni lẹ̀ ń wò yẹn. Ẹ jọ̀ọ́, bá a share, ẹ jẹ́ kó lọ fà. Ẹ bá a share, ẹ bá a share. Ẹ jẹ́ kí wọ́n mọ bó ṣe ń lọ nílùú Ìbàdàn. Fún welcome back bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ rà mọ́.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Ògúnfọlájìn Ayọ̀mídé Ìbẹ̀jú-Lẹ́kì.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
A wá láti ṣe káàbọ̀ fún bàbá wa Chief Sunday Akíkún Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ ṣé gan ni.
Akíkanjú wa, olùgbàlà ọmọ Yorùbá, wípé wọ́n káàbọ̀ sílẹ̀ bàbá wọn.
Ẹ ṣé gan ni.
Èní lọ́jọ́ tó pé táwa dá pé ká ṣàwá ṣàbẹ̀wò fún wọn, nítorí gbogbo èèyàn ló ti wá, táwa náà ti ń rí, but ní Lagos State a wò pé ọjọ́ tiwa náà pé lẹ́nu, ká wá kí wọn káàbọ̀.
Ẹ ṣé gan ni. Láti ibo lẹ pé?
Ìbẹ̀jú Lẹ́kì, Lagos State.
Lagos State. Ẹ ṣé gan ni. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Táyọ̀ ẹ ra sà. Ẹ kú jókòó sà. Ẹ sà, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Orúkọ mi ni Ismail.
Ismail, láti ibo sà?
Láti ìlú Ẹ̀pẹ́.
Láti ìlú Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, a rí ní ìlú Ìbàdàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
Àwa kí bàbá wa Májàsọ́lá Sunday Igboho Òòṣà.
Ẹ wá kí wọn fún kíni sà?
Àwa kí wọn fún ìkáàbọ̀ sílé dádì wọn, sílùú bàbá wọn.
Ó dáa.
So àwa náà ti mọ́jọ́ páwa kí wọn. So òní lọ́jọ́ pé àwa kí wọn, bá wọn yọ̀.
Ó dáa. Ẹ ṣé gan ni. Ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ ra mà. Ẹ kú jókòó mà. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín mà?
Orúkọ mi ni Ìyáàfin Olúwafúnkẹ́ Ìdó.
Ẹ jọ̀ọ́, láti ibo mà?
Láti ìlú Ẹ̀pẹ́.
Láti ìlú Ẹ̀pẹ́. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí mà?
A wá kí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà Májàsọ́lá pé wọ́n kó àbọ̀ sórílẹ̀ èdè wọn.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí lórúkọ yín?
Orúkọ mi ni Ìyáàfin Olúwafúnkẹ́ Ìdó.
Ọlọ́run wà pẹ̀lú yín. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní ìlú Ìbàdàn ní agbègbè Sókà nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà fún welcome back sílẹ̀ bàbá wọn. Tí àwọn bàbá àlùbáríkà, àwọn bàbá ògo ọlá láti ìlú Ẹ̀pẹ́ ní Island ni wọ́n ti wá kí wọn. Àwọn ni ẹ̀ ń rí ní ojú móhùnmáwòrán tẹ́ ń wò yìí. Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílé Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Rárá sà. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Orúkọ tèmi ni Ahmed Babájídé.
Ahmed Babájídé. Láti ibo sà?
Láti Lagos Island.
Láti Lagos Island. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
A kí bàbá wa Sunday Igboho Òòṣà pé wọ́n káàbọ̀ sílé ilé bíi bàbá wọn, pé wọ́n kú àdótì wa, àwọn náà nígbàgbọ́ wọn, àwọn náà wà lẹ́yìn wọn.
Ẹ ṣé gan ni.
Wọ́n fún àtúnṣe.
Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà lẹ́ẹ̀kan sí?
Orúkọ tèmi ni Ahmed Babájídé.
Ẹ ṣé gan ni. Bàbá mi, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Oríyọmí Ṣẹ́gun.
Oríyọmí Ṣẹ́gun. Ẹ jọ̀ọ́, láti ibo sà?
Láti Ẹ̀pẹ́ Alárọ̀ Oníkó Àbàtà.
Ẹ jọ̀ọ́.
Ẹ̀pẹ́, Lagos State.
Lagos State. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí sà?
A wá kí bàbá wa olóyè Sunday Igboho Òòṣà fún ti àjàbọ̀ tán jàbọ̀ lẹ́nu àwọn ọ̀tá, wípé wọ́n kú tí fọmọnìyàn ṣe. Àjọ wa kí wọn pé kán káàbọ̀, gbogbo ilé tán padà wáyé á tù wọ́n lára.
Àṣẹ.
Gbogbo nǹkan tó ti sọnù tẹ́lẹ̀ á padà nílọ́po lọ́po láṣẹ tí Èdùmàrè.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí lórúkọ yín?
Orúkọ mi ni Oríyọmí Ṣẹ́gun.
Láti ibo sà?
Láti Ẹ̀pẹ́ Oníkó Àbàtà.
Ẹ ṣé gan ni.
Kúkúrú lọ́sàn-án, gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru.
Ẹ ṣé, ayọ̀ tẹ́ fi sílẹ̀ bá. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ kú jókòó sà. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Orúkọ mi ni Mr. Wasiu Raji Onísẹ́yìn.
Ẹ jọ̀ọ́, láti ibo sà?
Láti Lagos Island.
Láti Lagos Island. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí sà?
A wá ṣe àjọyọ̀ pé bàbá wa Sunday Igboho Òòṣà pé ó kú àjàbọ́. A wá kí pé ó kú oríire náà. Irú eléyìí ò ní ṣẹlẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Lẹ́yìn tó dé yìí, gbogbo àwa tá wà lẹ́yìn ẹ̀ Ilẹ̀ lérí akọ adélẹ̀ lè lágbára Ọlọ́run. Àánú wa òun náà ló wà agbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Mr. Wasiu Raji Onísẹ̀mọ láti Lagos Island, Protector Lagos Island.
Ẹ ṣé gan ni. Ọlọ́run wà pẹ̀lú yín. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà, bàbá wa?
Orúkọ mi ni Sulaiman láti Lagos Island.
Láti Lagos Island. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí ibẹ̀ sà?
Wá bá bàbá wa, ọ̀gá wa, aṣíwájú wa, number one wa, wá bá wa kí wọn kú oríire tí tó lọ tí Ọlọ́run yóò fún wọn, kí Ọlọ́run má jẹ́ kó kú lẹ́yìn wọn. A dẹ̀ láti wá láti pé ká wá fi ẹ̀mí ìmoore kí gbogbo àwọn ọmọ Yorùbá tó ń jẹ́ gbogbo ọmọ Oòduà, tó ń jẹ́ gbogbo ọmọ Yorùbá Nation worldwide, àdó tí wọ́n sì ń bẹ lẹ́yìn kò ní pa wọn fún ọ, kò ní pa àwọn náà fún àwọn náà sí. Ká mọ̀ rí wọn wájú pẹ́ àti bàbá Bánjí Akíntóyè, Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́ o, bàbá wa jẹ́.
Ẹ ṣé gan ni. Koiki Media bring the world closer to your doorstep. Bàbá mi, ẹ kú jókòó.
Ẹ kú jókòó.
Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Quadri Ayọ̀adé Àjàyí.
Láti bo sà?
Láti Lagos Island.
Láti Lagos Island. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbà?
A wá ṣe ìdúpẹ́ àrẹwà kí bàbá wa Sunday Igboho Òòṣà fún freedom tí wọ́n ní láti bí ọdún mélòó kan tí wọ́n ti ń fa ọ̀rọ̀ náà, pé àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n dé láti àlàáfíà, so láti gba òmìnira, wọ́n gba òmìnira láti lè rìn káàkiri lórílẹ̀‐èdè bàbá wọn.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Orúkọ tèmi ni Quadri Ayọ̀adé Àjàyí from Lagos Island.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Ẹ máa bá wa ká lọ bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà nílùú Ìbàdàn ní agbègbè Sókà, òun lẹ̀ wò yẹn. Ẹ jọ̀ọ́ bàbá mi, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Quadri Yusuf.
Ẹ jọ̀ọ́, láti bo sà?
Láti Ìsọlọ̀.
Ìsọlọ̀ local government. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe ń bí?
Àwọn welcome bàbá náà torí tó bá ṣe nǹkan tó ṣe nǹkan ńlá ni. Torí ẹ̀ la ṣe gbéra wá láti Èkó.
Ẹ ṣé gan ni. Ọlá wà pẹ̀lú yín. Ayọ̀tẹ́ fi lé sí lẹ́bàá o. Bàbá mi, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Wàsíù Ṣáìdì, ọmọ sójà ní àwọn ayé mọ̀ mí sí, ọmọ sójà làwọn ayé mọ̀ sí.
Ẹ jọ̀ọ́, láti bo sà?
Láti Lagos Island.
Láti Lagos Island. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
Àwa kí ọ̀gá wa kú oríire ogun àjàbọ́ ọjà pẹ̀lú ògo Ọlọ́run, aṣíwájú ni kò ní dì àwa tó sì wà tá a wà lẹ́yìn rẹ̀ náà, Ọlọ́run ní já ṣubú, Ọlọ́run ní já wọ́n wájú rẹ̀.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
A ní ká wá wò pé ká wá kí wọn pẹ̀lú welcome back jáde, àsìkò tí wọ́n dé yìí yóò tu anybody lára.
Ẹ ṣé, ẹ ṣé. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Òní ní February 22, 2026. Bó ṣe ń lọ ní ìlú Ìbàdàn ní agbègbè Sókà nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá ṣe ẹjọ́, ẹ jẹ́ kó lọ. Ẹ jẹ́ kí àwọn tó wà nínú yàrá wọn kí wọ́n mọ bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ jọ̀ọ́ sà, bàbá mi, ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Orúkọ mi ni Bádírù Adébímpé.
Ẹ jọ̀ọ́, láti ibo sà?
Láti Èkó.
Láti Láti Èkó.
Èkó.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbẹ̀ sà?
Ẹ wá láti wá kí ọ̀gá wa, ọmọ ọkọ ilẹ̀ Yorùbá ni, tí a pè ní Sunday Igboho Májàsọ́lá Ìgbòho Bàbá Dámì, pé wọ́n kú àjàbọ́ ajá tó relé ẹkùn tó bọ̀ ní ká wá kí kú ewu. Àwa kí wọn láti Èkó, àwa fi ẹ̀hónú wa hàn pé àwa Èkó, àwa náà wà pẹ̀lú wọn, torí gbogbo ìgbà tí wọn ò sí lára bí ìgbà páwa náà ò sí láyé ni. Àmọ́ bọ́n ṣe dé yìí, ọkàn wa balẹ̀. Kò ń ṣọ̀kan wa nìkan, ọkàn gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ló balẹ̀. Òun ni a ní kí a wá ṣe wọ́n pẹ̀lẹ́, ká wá kí wọn.
Ẹ ṣé gan ni.
Ìdí tá a fi wà níbí lónìí nìyẹn.
Ẹ ṣé gan ni. Ọlá wà pẹ̀lú yín. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ rà sà. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Abdulrahman Ọlámilékan.
Ọlámilékan. Ẹ jọ̀ọ́, láti bo sà?
Láti Èkó.
Láti Èkó. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbà?
Àwa kí jagunjagun olórí ogun wa,
Gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lápapọ̀, Májàsọ́lá pé wọ́n káàbọ̀, ọkú ewu, ọkú ewu, nítorí ewu náà kì í pàwòdì, àwòdì wọ́n kú ewu.
Ẹ ṣé gan. Ayọ̀tẹ́ fi lé sílẹ̀ gbà. Koiki Media, bó ṣe ń lọ. Ẹ rà sà, ẹ kú ìjókòó. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Sulaimon Ọ̀ṣínáwó.
Ẹ jọ̀ọ́, láti wo sà?
Láti ìlú Ṣómólú Bàrígà.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
Àwa kí olóyè Májàsọ́lá, jagunjagun tilẹ̀ Yorùbá, ọ̀gá gbogbo ọmọ Yorùbá pátápátá lápapọ̀, fún gbogbo akitiyan lórí ilẹ̀ Yorùbá àti fún gbogbo iṣẹ́ takuntakun tó tún ṣe nílẹ̀ Yorùbá. Torí kò sẹ́ni tó jagun ogun yìí rí pé a bá nínú ìtàn kó padà, ṣùgbọ́n Elédùmarè wà lẹ́yìn rẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, a dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ pátápátá wípé ó ṣe é tó tún padà sílé láyọ̀ àtàlàáfíà. Torí ẹlòmíì ogun yóò kò tó bóyá tó yìí kó gbógun lọ, ṣùgbọ́n gbogbo ẹ̀ tó bóyá yẹ lọ, a dúpẹ́ fún Elédùmarè. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ White Lion, ìyẹn Kóìkí, fún gbogbo àdúrótì àti gbogbo àwọn mídíà tó kù pátápátá ní Lady K. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Lágbára Elédùmarè, gbogbo àjọ máa délẹ̀ lórí mi àṣẹ Elédùmarè. Lẹ́ẹ̀kan náà, mo tún dúpẹ́ lọ́wọ́ President wa Bọ́lá Ahmed Tinubu fún oore tó ṣe fún ọ̀gá wa lóyè Sunday Ìgbòho Májàsọ́lá owó Babádámì, wípé à ń fi àsìkò yìí, gbogbo ọmọ Yorùbá pátá, à ń dúpẹ́ lọ́wọ́ wọn fún oore tó ṣe. Torí tí kì bá ń ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè ṣe o. Ṣùgbọ́n a mọ̀ wípé Elédùmarè wà, Elédùmarè ló kún wọn kún agbára wọn tó fi Májàsọ́lá sílẹ̀. Mo kí wọn lẹ́ẹ̀kan sí i. Wọ́n á dórí oyè yẹn náà lẹ́ẹ̀kejì láṣẹ Elédùmarè. Ó jẹ́ nìyẹn.
Ẹ tún wá bá wa fi kún ọba bàbá wa Adéwọ̀lú Ládọjà àti gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá.
Àwọn
Ẹ jọ̀ọ́, bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Pàtàkì jùlọ tèmi máa sọ, bàbá wa Ládọjà, mo tún dúpẹ́ lọ́wọ́ wọn, mo dúpẹ́ lọ́wọ́ wọn torí irú ọba tí wọ́n ṣàn wọ́n lẹ̀ Yorùbá ní gbogbo àwọn ọba tó ọdún náà, àwọn náà lè máa gbé ọwọ́ kan nísàlẹ̀ kẹ́nìbọ̀dì máa mọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tó fún Ládọjà lọ́wọ́ àti àwọn tó kù wípé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan. Kò jù bẹ́ẹ̀ lọ.
Tó dáa, ẹ ṣé gan ni. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Bó ṣe lọ ní agbègbè Ìbàdàn ní ìlú Sókà nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ni ẹ̀ ń wò ní ojú wáyà yín, ojú fóònù yín, ojú màwòrán yín, àbí báwo lẹ ṣe ń pè é. Bàbá mi, ẹ kú jókòó. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Ògbóni Dáúdù Mọ̀súrù Ṣọlá Ẹkùn.
Ẹ jọ̀ọ́, láti bo sà?
Mo wá láti Elégùṣì Èkó ní Lagos Island l'Ékòó.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
A wá bí láti wá kí bàbá wa, olólùfẹ́ wa, ẹ̀gbọ́n wa, ọ̀gá wa, olóyè Májàsọ́lá Sunday Ìgbòho Òòṣà. A wá síbí láti wá kí wọn káàbọ̀ sí orílẹ̀-èdè bàbá wọn padà. Nítorí àwọn bàbá wa máa ń kọrin kan pé okú ewu, àwòdì, okú ewu, ewu náà kì í pàwòdì, àwòdì, okú ewu. So a mọ rírì wọn, a mọ pàtàkì wọn, a mọ nǹkan tó faradà. Kò fẹ́ẹ̀ sí ọmọ ẹgbẹ́ tí ò faradà, kò fẹ́ẹ̀ sí ọmọ ẹgbẹ́ tí ò tọ̀wò. But ohun tó ṣẹlẹ̀ sí bàbá wa, a mọ rírì ẹ̀, a mọ pàtàkì ẹ̀, ló jẹ́ kí gbogbo Lagos State wá lápapọ̀, gbogbo local government ta ní l'Ékòó ló wà níbí láti wá kí bàbá wa olóyè Sunday Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ pé wọ́n káàbọ̀ sórílẹ̀-èdè bàbá wọn. Mo dẹ̀ tún fi àsìkò yìí náà máa dúpẹ́ fún àwọn ọba wa. Ó máa ń mú mi kọrin kan pé bàbá ní bàbá, ṣe bẹ́ẹ̀ ni tí a bá lábà, òun ló yẹ ní bàbá. Ìgbà tájá ń ṣe ilé, igbó nílé ìjímèrè, fi wọ́n sílẹ̀ máa wòran wọn. Ìgbà tẹ́kùn lùgbà, orí igi lọ́bọ máa wà, fi wọ́n sílẹ̀ máa wòran wọn. Ìgbà tẹ́kùn lulẹ̀, orí igi lọ́bọ máa wà, fi wọ́n sílẹ̀ máa wòran wọn. Ohun èrè kó gẹ̀rí, ọ̀nà ló pọ̀ ní ò jẹ́, fi wọ́n sílẹ̀ máa wòran wọn. Òjò tó pòkúta, oore ló fi ṣe, ìbàjẹ́ ara ẹ̀ ló fọ̀ o, oore ló fi ṣe. Òjò tó pòkúta, oore ló fi ṣe, ìdọ̀tí ara ẹ̀ ló fọ̀ o. Orin yẹn kó máa jẹ́ ti tàwọn bàbá wa, àwọn kábíyèsí, látòrí bàbá wa ọba Olúbàdàn, àwọn bàbá wa Senator Ládọjà, Torí àwa mọ rírì wọn. Kí bàbá fi anybody sílẹ̀ kó máa wòran wọn. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo wọn á kí wọn látòrí olórí aládé onírìṣà, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá, bàbá Olúgbọ́n, a kí gbogbo wọn, bàbá orílẹ̀ kéńtà, bí ọ̀gá ṣe máa ń dárúkọ gbogbo wọn nìyẹn, a kí gbogbo wọn pé wọ́n ṣe ọkọ̀ fọmọnìyàn ṣe. A lè kí olórí olórílẹ̀‐èdè náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, a kí àwọn náà. A mọ rírì nǹkan tí wọ́n ṣe because tẹ́nitẹ́ni tèkísà ń tààtàn, ohun tó bá wù kó anybody wí, ọ̀pẹ̀rẹ̀ ń pẹ́ àwọn ò tiẹ̀ àgbọ̀ kankan mọ́. Ohun tó bá wù tó ní kálukú bá sọ kò kan ayé. Tẹ́nitẹ́ni tèkísà ọmọ ẹni ló ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ kẹ́ sídìí ọmọ ẹlòmíì tó ti yé bó ṣe máa jẹ́ nìyẹn, because a ní wòran ká lé ọmọ wa fẹ́kùn pàjẹ́. So inú wa dùn, ayọ̀ wa kún gan lénìí, òun ló jẹ́ kí gbogbo Lagos State ká wá. A dẹ̀ wá tán o, a kàn select àwọn èèyàn local government kọ̀ọ̀kan ni pé ó yá, ẹ̀yin ẹ gbé mọ́tò báyìí, ẹ̀yin ẹ arrange báyìí, la ní ká wá fi ẹ̀mí ìmoore hàn, ká lè wá kí bàbá wa káàbọ̀ sí orílẹ̀-èdè bàbá wọn padà. Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni, ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ, òun náà lẹ ti gbọ́ yẹn. Ọ̀gá wa, ẹ kú jókòó sà. Ẹ ra sà. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Mr. Gbénga Azeez Taiwo.
Mr. Gbénga Azeez Taiwo. Ẹ jọ̀ọ́, láti bo sà?
Láti Èkó, Ìkòròdú, Ìkòròdú Èkó.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí sà?
A wá síbí láti wá kí ọ̀gá wa Ìgbòho Òòṣà, owó bàbá Dami.
Fún kí nìyẹn?
Tí ó jà fọlá tó ń jà fọmọ ènìyàn. Fún àwa kí wọn fún kíkí pé wọ́n kú àbọ̀ fáre wa. A tún bá wọn dúpẹ́ pé wọn ò gbókùú wọn padà wá bá wa. So, torí náà la ṣe wá láti Èkó láti wá kí wọn pé wọ́n kú àbọ̀ sáré wa.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Azeez Gbénga.
Ẹ ṣé gan ni. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ kú jókòó sà. Ẹ ra bàbá mi. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Owólabí Ògúnláyé láti ìlú Badagry, Sẹ́mi border.
Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbà?
Mo wá láti wá kí jagunjagun wa, olórí ogun ajàmájẹ̀bi Májàsọ́lá wa, láti wá kí wọn kú oríire, káàbọ̀ sílẹ̀ bàbá wọn, káàbọ̀ sórílẹ̀-èdè bàbá wọn.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ kẹ́ tún bá wa dúpẹ́ lọ́wọ́ àwọn ọba wa àti president wa sà.
A dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba, ó bẹ̀rẹ̀ láti ọba ìlú mi ní agbègbè Badagry.
lórí oore tán ṣe fún wa.
A dúpẹ́ lọ́wọ́ wọn nítorí ìkún wa lọ́wọ́ pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Májàsọ́lá. A dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí wa, Olúbàdàn, Àjàgùngbadé, Adéwọ̀lú Ládọjà. A dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n kú iṣẹ́ takuntakun pẹ̀lú ọ̀gá wa olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà. Àwa ti ibẹ̀ a fi kí olórí orílẹ̀-èdè President Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ṣe gan-an, wọ́n kú iṣẹ́ takuntakun. Bó tilẹ̀ jẹ́ pé Fúlàní lé wọn kúrò nílẹ̀ bàbá wọn, a dúpẹ́ fọlọ́run pé ọmọ Yorùbá dá wọn padà láti máa ṣe ìsẹ̀mí àlàáfíà, ayọ̀ àti ìdùnnú nílẹ̀ bàbá wọn. A dúpẹ́ lọ́wọ́ Bọ́lá Ahmed Tinubu pé wọ́n ṣe iṣẹ́.
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Owólabí Ògúnláyé láti ìlú Badagry, Sẹ́mi border.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní agbègbè Sókà nílùú Ìbàdàn. Òní ní February 22, 2026. Ẹ máa bá wa ká lọ. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà? Láti ìlú Ẹ̀pẹ́. Láti Ẹ̀pẹ́. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbẹ̀ sà?
A wá láti wá ṣe àjọyọ̀ fún bàbá wa olóyè Sunday Igboho pé kán káàbọ̀ sí orílẹ̀-èdè bàbá wọn.
Ẹ ṣé gan ni.
Ìlú ẹ̀ wá ní a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba wa. Mo dúpẹ́ lọ́wọ́ lọ́balọ́ba látòrí ọba ìlú mi Kàmọ́lù Àrímàṣà Ẹlẹ́pẹ̀rún. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tó kù àti president wa tó ṣe.
Ẹ ṣé gan ni. Adékúnlé Rasheed. Ẹ ṣé gan ni sà. Koiki Media bring the world closer to your doorstep. Ìyá, ẹ kú ìjókòó. Ọ̀dọ̀ yín mo wá sà. Àbí ọ̀dọ̀ yín mo wá mà? Ẹ jọ̀ọ́, kí ló kọ yín mà?
Orúkọ mi ni Sherifat
Ìyá ológun ibi, ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ mà?
Wá kí bàbá wa Májàsọ́lá Sunday Igboho.
Fún kí ni? Kí lẹ wá kí wọn fún?
Fún òmìnira tí wọ́n gbà kó nínú pé kọ́ má wọ́n ṣe jẹ́ kán free láti wọlé sí ilẹ̀ bàbá wọn, ilé bàbá wọn, níbi tí wọ́n forí wọn sọlẹ̀ sí, tí wọ́n ní wọn àráyè, wọn àláyè láti wọlé síbẹ̀, tí wọ́n lé wọn sí ẹ̀yìn odi. Ṣùgbọ́n tí Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, tí wọ́n ti gbẹ́sẹ̀ kúrò lórí embargo tí wọ́n gbé lé wọn lórí, tí wọ́n ti free wọn, tí wọ́n jẹ́ kán wọlé kán jáde. Ní àwa ọmọ Yorùbá lápapọ̀, àwa gẹ́gẹ́ bí Àlímọ̀ṣọ́, Ìfẹ́lódùn Àlímọ̀ṣọ́ la wá láti wá kí wọn, bá wọn ṣe àjọyọ̀, wọn kú oríire.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Orúkọ mi ni ìnagijẹ tí gbogbo èèyàn mọ̀ mí sí, tí wọ́n máa ń pè mí ní Ìyá Ológun Ibi.
Láti bó mà?
Láti Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́.
Ayọ̀lẹ̀dẹ̀ Àlímọ̀ṣọ́.
Ayọ̀lẹ̀dẹ̀ Àlímọ̀ṣọ́. Ẹ ṣé gan ni. Ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Ìbàdàn lágbègbè Sókà nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Bàbá mi, ẹ ra sà, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Olúṣẹ́gun Àjàṣẹ́gun.
Olúṣẹ́gun Àjàṣẹ́gun. Láti bo sà?
Láti Ìkòròdú náà ni.
Láti Ìkòròdú. Ẹ jọ̀ọ́, kí lẹ wá ṣe níbí báyìí?
Mo wá síbí láti wá kí bàbá wa, ọ̀gá wa, olóyè Chief Sunday Igboho Adéyẹmọ.
Kí lẹ wá kí wọn fún?
Àwa kí wọn fún welcome back, fún freedom, freedom at last tí bàbá wa, the President Bola Ahmed Tinubu, His Excellency sir, tí wọ́n fi àyè gba Chief Sunday Igboho láti máa wá sí ìlú bàbá wọn, láti máa yan fandafanda, láti máa wọlé jáde bí ó ṣe wù wọ́n. Inú gbogbo wa dẹ̀ dùn la ṣe wá ní ká wá yẹ wọn sí láti ṣó ìdùnnú ọkàn fún wọn àti gbogbo àwọn ọmọ Yorùbá tó kù àti ní orúkọ àwọn ọmọ Ìkòròdú tó kù tí ọjọ́ ọmọ ẹgbẹ́ wa tí wọn lè ráyè wá sí ibí. So mo dẹ̀ gbàdúrà fún gbogbo wa àti bàbá wa náà pé ẹ̀mí wọn á ṣọ̀pọ̀lọpọ̀ láyé àti àwa náà àní ṣèyàn àdẹ̀ní jọjọ́ ilẹ̀ mọ́lẹ̀ àní ṣìjẹ́ àwa là á lè ké àbórí ọ̀tá. Ọlọ́run á dẹ̀ túbọ̀ fún bàbá wa Tinubu náà ní okun àti agbára tí wọ́n máa lò pẹ́ láyé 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 lẹ́tọ́ máa fi pẹ́ tí wọ́n á fi lè ṣiṣẹ́ wọn láṣeyè bí wọ́n ṣe fẹ́ lọ́kàn. Mo wí iná.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Orúkọ mi ni Olúṣẹ́gun.
Láti bo sà?
Olúṣẹ́gun Àjàṣẹ́gun ọmọ Afọ́tábójì.
Láti
Ìlú Èkó yìí náà ni.
Láti ìlú Èkó.
Láti Ìkòròdú.
Láti Ìkòròdú. Àní wá yín sí. Koiki Media. Ẹ ra sà. Yes sir. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Adéwálé Adélékè láti Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbí báyìí sà?
A wá kí bàbá wa, olórí wa tí gbogbo wa ń tẹ̀lé, ẹni tó kó wa sí ọ̀nà, tó jẹ́ kí gbogbo wa understand wípé oko ẹrú la wà, tó dẹ̀ sọ fún wa pé àsìkò ti tó, ilé tó wà. Táwọn náà dẹ̀ tẹ̀lé wípé ó yá kó ní ṣòwájú àwa lẹ́yìn ẹ̀, tó jẹ́ olóyè Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. So a wá kí wọn.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Adélékè Qudus Adéwálé láti Àlímọ̀ṣọ́.
A tún wá fẹ́ kẹ́ bá a dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba àti president.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Tinubu, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá fún àdúrótì wọn àti àtìlẹ́yìn wọn láti jẹ́ kí bàbá wa padà sí ilé láyọ̀ àtàlàáfíà. Torí ìgbà kan náà máa ń sọ wípé Yorùbá abánidá má bánidébẹ̀ ni wọ́n. So ìdí tó gbé àwa náà wá nìyẹn, because àwa là ń lu ìlú máa jó lọ, mò ń wẹ̀ yẹn fún olóyè ńgbà yẹn wípé nìṣó ń bẹ̀, a wà pẹ̀lú ẹ. So kò wá yẹ kó jẹ́ ìgbà àwa dẹ̀ dúró tán nígbà ọ̀dà, nígbà tí wàhálà le tí gbogbo ẹ̀ ṣe àdúró. So òun la tún fi wá dúpẹ́ fún Ọlọ́run láti wá kí àwọn náà kú ewu wípé ogun tó ti gbé tó ti ṣẹ́ kò tún ní gbére mọ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, ẹ jọ̀ọ́, kí ló kọ yín?
Orúkọ mi ni Adélékè Qudus Adéwálé láti Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́. Ẹ ṣé gan ni sà. Koiki Media bring the world closer to your doorstep. Bàbá, ẹ kú ìjókòó sà. Ẹ ra sà. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni
Láti Ìbẹ̀jú Lẹ́kì.
Àbáyọ̀mí láti Ìbẹ̀jú Lẹ́kì.
Láti Ìbẹ̀jú Lẹ́kì, láti zone engineer Shina, látọ̀dọ̀ engineer Shina.
Ok sir, ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ sir?
Àwa ṣe àjọyọ̀ pé Ọlọ́run ọba láti ìgbà tó ti pẹ́ ọ̀gá wa ò sí pẹ̀lú wa, pé tó wá padà dé láyọ̀ àtàlàáfíà, bá a gbé báńkò lórí wọn, tó jẹ́ nǹkan tó jẹ́ pé inú wa dùn sí gidi gan. Mo wá ń fi àsìkò yìí dúpẹ́ pé gbogbo àdójúkọ, gbogbo páàsì wọn, àní rírú ẹ̀ mọ́. Èyí tó dẹ̀ kú báyìí wọ́n lò lórílẹ̀ alààyè, wọn ò ní rí wàhálà, wọn ò ní rí dààmú.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, lágbára tó lọ, gbogbo bọ́n ṣe ń fẹ́ kó rí fún orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ń dúró, tí wọ́n ń dìde sí, tí gbogbo wa náà ń gbégbèsè ní tá à ń dìde sí, Ọlọ́run bá máa mú lọ sí ìmúṣẹ.
Àṣẹ.
Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ.
Á gbà wá, á kò ní ọwọ́ àwọn amúnisìn.
Àṣẹ.
Ogun wọ́n ń pààyàn lónìí, wọ́n ń pààyàn lọ́la. Àwa gángan bí èèyàn kan láti ọ̀dọ̀ wa ń Ìbẹ̀jú Lẹ́kì yẹn, ara ń kan wá gidi gan. Wọ́n ṣe ń pa àwọn èèyàn wa, inú wa ò dùn sí. Ó jẹ́ nǹkan tó ń dùn wá gan. Bẹ́ẹ̀ tí kò bá sí ọlá ọ̀gá wa, ó fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, Ìgbòho Òòṣà, owó baba dami 100 Kẹ́mi Alágùn. Orúkọ tèmi ní Àbáyọ̀mí láti Ìbẹ̀jú Lẹ́kì, láti ọ̀dọ̀ wa Comrade Engineer Shina.
Ẹ ṣé gan ni bàbá mi. Ẹ jọ̀ọ́, mi ìfẹ́ kí bá dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba yẹn àti president lórí nǹkan tó ṣe fún wa.
Gbogbo àwọn lọ́balọ́ba wa náà, àtọ́ba wa Oníbàdàn.
Ládọjà.
Ládọjà, bàbá Kẹ́mi Ọlágùn, adé kó pẹ́ lórí o, ìṣọ̀lá ó jẹ́ kó.
Ọọ̀ni of Ifẹ̀, gbogbo wọn báyẹn. Ó dáa, wọ́n bá wa dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo àwọn lọ́balọ́ba káàkiri orílẹ̀ Yorùbá.
Kẹ́mi Ọlágùn wọ́n pọ̀ pẹ́ fún wa, wọ́n kú àdúró tí wa, àdúpẹ́ púpọ̀ púpọ̀, ẹ ṣé.
Once again, Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní ilé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà sí àyè tí dòde. Ṣẹ́ra sà. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Ọlámilékan, aka South West.
Ẹ jọ̀ọ́, láti ibo sà?
Láti Èkó làwa ti wá, Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ sà?
A wá bí láti rí ọ̀gá tiwa, olórí tiwa, bàbá tiwa, aṣíwájú tiwa, ẹni tá a gbà fún, tá à ń tẹ̀lé lẹ́yìn lórí bí ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá, àwa tá a sì jẹ́ ọ̀dọ́ àtàwọn ọmọ tiwa tó ń bọ̀, torí àwọn ohun tó yẹ káwọn bàbá tiwa kan ti jà fún tí wọn ò jà fún nítorí tójó àti ti ọ̀dàlẹ̀, ṣùgbọ́n tí àwa wá rí èèyàn tó ń ṣe tán láti jà fún ẹ̀tọ́ wa, òun làwa náà fi bọ́ síta láti jà fún wọn, káwa náà lè jà ká ṣẹ́ ogun náà láṣẹ wọlẹ̀, nítorí kí àwọn ọmọ tiwa tó ń bọ̀ kí wọ́n má bàa sí nínú oko ẹrú èyí tí àwa wà báyìí. So àwa wá síbí báyìí lénìí láti ṣe àjọyọ̀ pẹ̀lú ọ̀gá tiwa èyí tí ó ṣẹ̀ gba òmìnira. So ìdí tá a fi wá leléyìí láti bá wọn ṣàjọyọ̀, torí inú wa dùn gidi gan la ṣe kúrò ní Èkó láti wá rí wọn lénìí.
Ẹ ṣé gan ni. Lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Ọlámilékan, aka South West, Àlímọ̀ṣọ́.
Ẹ ṣé gan ni. Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní agbègbè ìlú Ìbàdàn ní ẹ̀gbọ́n mi. Ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ mi ni Jamiu Ìdòwú.
Láti ibo sà?
Láti Àlímọ̀ṣọ́.
Láti Àlímọ̀ṣọ́. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbẹ̀ sà?
A wá sí ọ̀dọ̀ ọ̀gá wa, olórí wa, ẹni tá a gbà fún tọkàntọkàn, Ìgbòho Òòṣà, nítorí wípé gbogbo ìjà tó yẹ kí àwọn bàbá wa ti jà tí wọn ò jà, tó la ṣe gbà fún wọn.
Àníyá ọdẹ àníyá dídìrín. Ọlọ́run
Ẹ ṣé gan ni. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Jamiu.
Ọlá wa pẹ̀lú. Koiki Media bring the world closer to your doorstep. Ẹ yà sà wá. Ẹ yà bá. Bàbá wa, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà? Sà?
Kí lẹ bèrè?
Mo ní kí ló kọ yín sà?
Bàbá Àkókò.
Bàbá Àkókò.
Ó sójà.
Àkókò sójà. Ó sójà. Ẹ jọ̀ọ́, láti ibo sà?
Láti Ìbẹ̀jú Lẹ́kì.
Láti Ìbẹ̀jú Lẹ́kì. Bàbá, ẹ jọ̀ọ́, kí ni nǹkan tí ẹ wá sí ibà sà? Fún kí nìyẹn sà? Fún kí nìyẹn?
Ìjà tó ti bá wa jà láti ọjọ́ yìí tí àwa náà ti bá a rìn káàkiri láti ní pé kó padà wálé, ó dẹ̀ padà wálé, àdúrà gbà. Ẹ wo bí a dẹ̀ ń kí Ọlọ́run tí àwa tó wà ní ìlú tájú ṣiṣẹ́ yẹn, a dẹ̀ ń gbàdúrà fún pé kí Ọlọ́run kó fún lẹ́mìí gígùn, ó dúró gẹ́gẹ́ bí akin tí wọ́n fún. Ọlọ́run ló gbé síbẹ̀, kì í ṣe ènìyàn. Ọlọ́run ló gbé síbẹ̀. Ọlọ́run dẹ̀ máa dúró tì í títí díẹ̀ tí mo lè sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, ayọ̀ tẹ́ fi lé sílẹ̀ bá bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Òòṣà fún welcome back tí wọ́n padà dé sí ilẹ̀ bàbá wọn. Ó ní àwọn ará ìlú Èkó ni wọ́n wá bá wọn ṣe àjọyọ̀ lé lórí. Kí Ọlọ́run Elédùmarè kí ó bá wa ṣọ́ wọn sí padà síbi tí wọ́n ti wá ní ayọ̀ àtàlàfíà. Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà? Nurudeen láti bọ̀ sà? Láti Ìbẹ̀jú Lẹ́kí. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbàyìí sà?
A fi ẹ̀mí ìmoore hàn láti wá kí ọ̀gá wa, ẹ̀gbọ́n wa, Chief Olóyè Sunday Igboho Májàsọ́lá, gẹ́gẹ́ bí àpadà tó dé òmìnira tó ní freedom, gẹ́gẹ́ bí pé a tó wá dá ọpẹ́ padà sọ́wọ́ kábíyèsí ọ̀gá wa ìlú Ìbàdàn. A tún dúpẹ́ lọ́wọ́ Chief Ahmed Awódìdẹ gẹ́gẹ́ bí president wa. A dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àwọn wá fi ẹ̀mí ìmoore wọn gẹ́gẹ́ bí ìdùnnú tí gbogbo ọmọ Yorùbá ní lápapọ̀. Àwa fi àwa Lagos State náà dúpẹ́ dúpẹ́.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ jọ̀ọ́, lẹ́ẹ̀kan sí, kí ló kọ yín?
Nurudeen.
Nurudeen. Ó dáa sà. Koiki Media, bring the world closer to your doorstep. Ẹ ra sà, daddy wa. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà? Tèmítọ́pẹ́ láti bọ̀ sà? Láti Ìbẹ̀jú Lẹ́kí. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín sà?
Tèmítọ́pẹ́ láti Ìbẹ̀jú Lẹ́kí.
Tèmítọ́pẹ́ láti. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí níbàyìí sà?
Wá kí ọ̀gá wa Olóyè Májàsọ́lá.
Fún kí nìyẹn sà?
Pé wọ́n káàbọ̀ sí àárín wa padà. Àwa wá bẹ́ẹ̀ fi ẹ̀mí wọn àwa kí wọn.
Ẹ ṣé gan ni. Koiki Media, bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun náà ni ẹ ti ń gbọ́ yẹn fún welcome back wá sí ilẹ̀ bàbá wọn. Òní ní February 22, 2026. Ẹ má bínú. Koiki Media, bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ ní agbègbè Sókà nílùú Ìbàdàn nílé bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, òun ni lẹ̀ ń wò yẹn. Bọ́dà mi, ẹ jọ̀ọ́, kí ló kọ yín sà?
Orúkọ tèmi ni Ìdòwú Abdullahi Lateef.
Láti bó sà?
Láti Ìbẹ̀jú Lẹ́kì.
Láti Ìbẹ̀jú Lẹ́kí. Ẹ jọ̀ọ́, kí lẹ wá sí ìbàyìí sà?
Àwa yẹ bàbá wa sí Sunday Igboho olóyè. Àwa ṣe welcome back fún wọn. Torí pé wọ́n lọ mọ́tò bọ̀, inú wa dẹ̀ dùn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.